Àwọn àgbà ilẹ̀ Yorùbá, àwọn baba ńlá wa, bá a bá ní ò sí àkọsílẹ̀, a gbà pé kò sí àkọsílẹ̀ nítorí ọ̀làjú ò tí ì dé. Kó tó di páwọn òyìnbó gbé ọ̀làjú ìwé dé, àwọn baba wa ní ọ̀nà tí wọ́n gbà ṣe gbogbo nǹkan. A béèrè, ṣé bẹ́yìn náà gbọ́ ìwé adìẹ, kí ló dé tí wọ́n ń yá sí lẹ́ẹ̀mẹ́ta? Àwọn ìyẹ́ adìẹ, kí ló dé tán ní bá a bá ń tú lọ́wọ́, àbí abìyẹ́, ẹran abìyẹ́, pẹ́pẹ́yẹ ni àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ní ẹ bá ti ń sọ̀rọ̀ yóò máa pọ̀ sí. Kí nìdí? Àwọn ìyá wa sọ fún wa pé yíyá sí ìwé adìẹ yẹn ni pé kí ìdọ̀tí tí ìdọ̀tí yẹn wà nínú ẹ̀, tó wà nínú ẹ̀, oúnjẹ yẹn tí wọ́n jẹ tó dọ̀tí yẹn, kó lè bá a ṣí kúrò nínú ìwé èyí tí èèyàn lè jẹ gbòòròbó, kó má bàa ṣòfò dànù. Wọ́n ní ìdí tí a fi ń yá sí. Níbo ni wọ́n ti rí ọgbọ́n ẹ jẹ́ ká yá sí lẹ́ẹ̀mẹ́ta tó dẹ̀ ń ṣiṣẹ́? Bá a bá yá sí, kìíní yẹn ọmọ ya bí ìgbà tí wọ́n lẹ̀ nǹkan mọ́ nǹkan ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti yá sí, bóróbó ló máa bóróbó bóróbó ló máa tú. Wọ́n wá ní kẹ́ ẹ má bàa wírégbè ní tìyẹ́ adìẹ tí wọ́n ń sọ yẹn pé àbí ìyẹ́ èdè nǹkan àbìyẹ́ tẹ́ ẹ bá ti ń tú yóò máa pọ̀ sí. Wọ́n nítorí pé kẹ́ ẹ má bàa pẹ́ nídìí ẹ̀ ni o, torí pé ọmọ kékeré ìgbà náà tí wọ́n bá ti ń tu ìyẹ́ adìẹ, wọ́n máa rojọ́, wọ́n máa fi ṣeré ni, inú wọn sì máa dùn pé àwọn fẹ́ fi adìẹ jẹun. Ẹ ṣeun ẹ̀yin àgbà àtijọ́, abala àgbà ló tó rò ó lọ, ọba ló tó yin erin fún.
Ọ̀gá ẹ mọ̀ kó ṣẹlẹ̀ ọ̀gá.